Àwọn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n mà ti fọjọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti fi sun alága àgbà ẹgbẹ́ òṣèlú APC tuntun, Alhaji Abdullahi Ganduje, lórí ìwà ọ̀dàlẹ̀ àti ìwà aláìmoore tí wọ́n ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ń hù sáwọn ọmọ ẹgbẹ́ APC ìpínlẹ̀ Ọ̀yọ́. Lọ́sẹ̀ tó kọjá tí Abdullahi Ganduje tó ṣàbẹ̀wò àkọ́kọ́ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí alága tuntun ẹgbẹ́ òṣèlú APC, ìní alága ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Isaac Ọmọdẹ̀wù, inú mà sọ̀rọ̀ tó fi ẹ̀hónú hàn lórí bí Tinubu àtijọba ẹ̀ bó ti ń ṣe àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n láwọn jíṣẹ́ jíṣà lórí ẹ̀. Nínú ọ̀rọ̀ tí Isaac Ọmọdẹ̀wù tó sọ fún Ganduje, inú ìjẹ́ kó di mímọ̀ kí gbogbo àwọn tó máa ń yẹ̀yẹ́ Tinubu, tó máa ń bà lórúkọ jẹ́, táwọn sì máa ń bá jà, táwọn máa ń gbèjà Tinubu, ìní Tinubu máa yàn láàyò báyìí tó ń fi wọ́n sípò nínú ìjọba ẹ̀, tó sì ní àwọn táwọn jìyà fún, táwọn dúró tì í, àwọn ló gbá sẹ́yìn tí wọ́n gbá dànù tí kò ṣe nǹkan kan fún àwọn. Isaac Ọmọdẹ̀wù lórúkọ gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ó wá bẹ̀ Ganduje pé kán báwọn bá wá nǹkan ṣe sí i, nítorí pé kò yẹ kó rí bẹ́ẹ̀, nítorí ẹni tó bá ṣiṣẹ́ takuntakun ló yẹ kó jèrè ẹ̀. Bí ẹ kò bá gbàgbé, lásìkò tí ètò ìdìbò ààrẹ oṣù kejì ọdún yìí ń bọ̀, ìní gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ni ló yí àtìlẹ́yìn kúrò lẹ́yìn olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Alhaji Atiku Abubakar, tó sì jẹ́ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ṣiṣẹ́ fún. Gbàrà tí Tinubu jáwé olúborí tí ètò ìdìbò gómìnà oṣù kẹta ọdún tá a wà yìí náà ń bọ̀, ìní Tinubu náà pàṣẹ fún gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀ láti ṣiṣẹ́ fún Mákindé, ìyẹn Mákindé tó ràn lọ́wọ́ láti jẹ́ kóun náà wọlé sáà kejì, tó sì jẹ́ pé látìgbà náà ìní Tinubu àti Mákindé ni wọ́n ti di ọ̀rẹ́ kòríkòsùn tó jẹ́ pé ń ṣe wọléwọ̀de, tó sì jẹ́ wípé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí Mákindé ti gbá wọn sẹ́yìn lọ́dọ̀ Tinubu, tó jẹ́ pé òun ni Tinubu mú àbọ̀ ṣe wọléwọ̀de. Yàtọ̀ sí èyí, nígbà tí Tinubu yóò tún yan mínísítà láti ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú Accord Party, ìyún olùdíje fún ipò gómìnà wọn, Olóyè Adélábù Adébáyọ̀ Adélábù, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì, tí kìí ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ní Tinubu tún lọ mú. Kódà ipò mínísítà ńlá, ìyún ipò mínísítà ọ̀rọ̀ iná lórílẹ̀‐èdè yìí ìlú fún Adébáyọ̀, tí èyí sì ń bí ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ṣiṣẹ́ takuntakun fún Tinubu tó ń bí wọ́n nú, pàápàá olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún yìí, ìyún Sẹ́nitọ̀ Teslim Fọlárìn. Ní báyìí, àwọn APC ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fẹjọ́ Tinubu sùn Ganduje o. Wọ́n ní ìwà aláìmoore àti ìwà ọ̀dàlẹ̀ ló wù sáwọn, ṣùgbọ́n táláwọn kò bínú, táwọn sì ń wò níran, táwọn gbàgbọ́ pé yóò ṣe àtúnṣe, nítorí àwọn mọ̀ pé Tinubu kì í ṣe èèyàn burúkú, èèyàn dáadáa ni.